Rí B yẹn, it means that you should buy her precious gifts. Sori letter E yẹn represents that you should extend the agape love to her always. Ṣé wàá rí A yẹn fún àwọn peace tí mi ní wípé adore her always because she is the one. And ṣé wàá rí T yẹn, treat her as queen. Ẹ pàtẹ́wọ́ fún MC náà. Ẹ pàtẹ́wọ́ fún MC, ẹ pàtẹ́wọ́ fún MC. Pàtẹ́wọ́ fún MC, pàtẹ́wọ́ fún MC. Aha, ẹ bá tẹ̀ náà lówó, àbí? Ẹ ṣàjẹmí látẹ̀wọ́. All right. Máa pe daddy tó wà bí ìjọba just 2 minutes. 2 minutes, daddy. 2 minutes. 2 minutes. 2 minutes. Ẹ jọ̀ọ́, pé kí mo bá lọ pààrọ̀. Mo ṣe padà lọ sí Òṣogbo, mo ṣe lọ sílẹ̀ sí